What is that? Hello, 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 everybody. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ gbogbo ilé, ẹ kújọ́ mẹ́ta, ẹ kú ilé o. Ṣé àlàáfíà ni o? Ẹ jọ̀ọ́, bẹ́ bá ṣe ń wọ orí ìkànnì yìí, ẹ bá wa máa tẹ love and like, ẹ dẹ̀ bá wa share. Ẹ bá wa máa tẹ love and like, ẹ dẹ̀ share. Ká tó continue, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ wa. A ṣe happy Gregorian New Year fún everybody, especially the Christians. Happy New Year to you all. Happy New Year to everyone. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ń gbọ́ nǹkan tá à ń sọ, ẹ jẹ́ ká mọ̀ bẹ́ bá ṣe ń wọlé. Let me know if you can hear me. Let me know if I'm audible enough. I can see some people. Three people. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ bó tẹ́ bá ń gbọ́ mi. Somebody already commented, but I am not seeing the comment. Let me see if I can see the comment. Ẹ jẹ́ kí n mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi, ẹ jọ̀ọ́. Let me know if you can hear me. Hello, hello, everybody. Happy New Year to us. Happy New Year to everyone. This is my first time on a live show since this new year. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ń gbọ́ mi. Our sister Okikiola, Happy New Year to you. Okay, ẹ lè gbọ́ wa. Yeah. We will be a bit snappy and tá bá pẹ́ lórí ẹ̀, as usual, ẹ bá wa gbà bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ the TMS leader, Dorcas. Before the holiday, ẹ rí pé mo gbé nǹkan kan síta wípé that girl was holding my account. Facebook gbé wá wípé this is the person, I mean, somebody was holding my account. Somebody was claiming everything on that I do. Tó dẹ̀ máa ó máa claim ẹ̀ from ó ní kan tó claim, ó ní one video tí mo tiẹ̀ gbé síta tó it was 1 hour 42 minutes àbí there about ṣá. From the first minute to the last minute, she claimed everything. And on that video, there was no mention of her name at all. There was nowhere tí mo gbé video ẹ̀ at all, but she claimed everything and I put it out. Èèyàn tó bá wà reasonable, tó bá tí ó rí pé nǹkan yìí ò kì í ṣe tiẹ̀, ẹni yẹn ò bá ìdẹ̀ ṣẹ́ o, at least wàá lè ṣàlàyé reason tó ṣe ṣe nǹkan yẹn. Tó bá pẹ́ ẹni tó rí ẹ pé, tó bá jẹ́ ẹni tí kò kí ń ṣèkà, á lè ṣàlàyé pé nǹkan tí mo ṣe ṣe nǹkan yìí rẹ̀, you did this, you did this, and this was why tèmi náà dẹ̀ ṣe pay ẹ back. There is nothing wrong in paying somebody's back. Èmi gan believe in payback. Bẹ́ẹ̀ ṣe rí mi yìí, mo believe yìí pé tí ọmọ tí téèyàn bá ṣe ìkà kékeré fúnyàn, kò sí big deal téèyàn bá ní agbára àti ṣe ìkà ńlá fún ẹni yẹn. Òye yín? But mi ò ṣe ọmọ yìí, mi ò gbé show ẹ̀, mi ò tiẹ̀ gbé show ẹ̀ rí, mi ò tiẹ̀ kí ń like kí n máa wo show ẹ̀, to be sincere, because ìgbà míì mo fi pé ó máa over ṣe nǹkan. Téèyàn bá dẹ̀ ti wà tó bá ti ń over ṣe nǹkan, I really don't like that kind of rigidity on a human behavior. Mi ò like it. So mo ṣáà gbé nǹkan yẹn síta. Àwọn mẹ́ta ni. Auto Bola was one of them, TNT, Yinka TNT is another person, and her. Àwọn tí mo rí orúkọ wọn nìyẹn. There are a lot of them, but àwọn tó yẹ pé wọn ò gbé fídíò ẹyọ kan, they took a fídíò tí mi ò tiẹ̀ porúkọ wọn sí, fídíò tí mi ò tiẹ̀ kò ń ṣe, mi ò gbé anything about ṣe mọ̀ pé irú tí máàní tí ó wà ń bàdàn yẹn, mo play Happy New Year, Mr. Wòlíì, mo play audio ẹ̀, but ìwọ yìí, Happy New Year, New Year, Mr. Adegbola, ìwọ yìí, mi ò play anything concerning you. Ó dẹ̀ gbé from the beginning to the end. Auto Bola, for instance, she released at least three of the videos that she took. I don't even understand. Tó fi jẹ́ pé àwọn tí wọ́n máa wá ń sunkún lórí Facebook pé èèyàn ń gbé fídíò wọn, Àwọn náà tún máa ṣe irú nǹkan báyìí ní abẹ́lẹ̀. Sorry, I injure myself, so I had to use plaster. So àwọn náà tún máa gbé irú nǹkan báyìí, nǹkan tí wọ́n ń sọ fáwọn èèyàn pé wọ́n ń ṣe fún wọn tí wọ́n like, they will still be the one doing the same thing. I don't understand that kind of a mentality. Do you understand? And TNT own, she knows she's doing bad. She will come out and act like she's so angelic, she's so good. Ìgbà tí mo gbé tiẹ̀ síta pé release my video, what she did was to come out and did a show like ó pe orúkọ woman kan tó máa ń ṣe one move, Nollywood artist. Ó ṣáà ṣe show yẹn, ó ṣe dá wùrùwùrù together, like nobody is getting all what they are doing. Ṣẹ́rí ní 2024, ẹni tí ó bá anybody tẹ́mi náà bá ṣe kó ṣẹlẹ̀ sí mi, ẹni tó bá lọ claim fídíò tí ò kì í ṣe tiẹ̀, tó lọ ń hack account sí orí account, because I think they all hack people's accounts. Wọ́n á dẹ̀ máa purọ́ pé èèyàn mi ló ń hack account tiwọn. If you hack somebody's account that the person did not really, maybe because you send message, "Auntie, please call me," and this person did not call you. When somebody send me a message, a woman especially, tó bá jọ́kùnrin, mo tiẹ̀ ṣe lè sọ pé, "Okay, let me respect that manhood." But a woman tí mi ò kí ń ṣe ẹgbẹ́ ẹ, kó wá send message sí èmi that I should call you, I see that as an insult. I see that as insult. You don't send a message to your fellow woman, a woman like you, expecting that woman to call you. When tó yẹ pé ìwọ ló fẹ́ discuss nǹkan pẹ̀lú ẹni yẹn, wàá máa ní kíyàn yẹn pè é, torí pé yàn yẹn ò pè é, wàá máa hack account ẹ. Any one of you that will begin to hack somebody's account in this 2024, ṣẹ́rí gbogbo nǹkan tẹ́ bá fi 100 years kó jọ, ìjọ kan ní gbogbo ẹ̀ máa wó mọ́ yín lójú, because this is not right. You are making money than somebody like me. Me, I'm not coming online because I want to come and make money. I want to make a million. I don't even come online to come and show off. Look at this is what I'm doing. À ń jẹ jambi báyìí ni o. À jẹ jambi báyìí ni o. À ń fi tán àgùntàn. I don't do all those things. Do you understand? I don't. Ẹni tí ò bá tí rí nǹkan rí ló máa ń ṣe gbogbo nǹkan yẹn. I don't do all those things. You understand? But when ẹni tó bá ní nǹkan, tẹ́ bá wò ó, ẹ mọ̀ wípé this person, at least, bóyá kò ní ìsìn o, but á ti ní nǹkan rí. You will see it on that person. You don't need to come and be exposing everything about you, because lórí Facebook, kò yí gbogbo èèyàn ló like èèyàn. People are laughing with you, but inside them, they don't like you. That is one thing on this Facebook. So if you, in this 2024, attack people that don't attack you, that don't even have issue with you, or you think they have issue with you and you cannot call them to tell them this is the issue you are having with me. If you don't do that, you go and be attacking where they can be getting, ó bá tiẹ̀ jẹ́ maybe in a month, ó bá tiẹ̀ jẹ́ £100 ní o. If you attack it, ẹlẹ́dàá ẹni yẹn máa bá ẹ jà. Ó ti normal jù. Ẹlẹ́dàá ẹni yẹn máa bá ẹ jà, ó dẹ̀ máa bá ẹ jà in a very brutal way ni. Some people don't have spirit of forgiveness. Even if they tell you that they have forgotten it, you understand? Kò sí, not even some people, gbogbo wa ní. Naturally, people don't forget anything. Especially tí nǹkan yẹn bá gba omijé lójú wọn àbí tó bá dùn wọ́n, kò síyàn tó ń forget ìkà tíyàn bá ṣe síyàn. So please, I'm begging you. I thank Auto Bola for releasing the ones that she had. There are still some, but these are the three ones that are really recent. Tó dẹ̀ at least ó sì ṣe tọmọlúwàbí, ó fi àwọn fídíò yẹn lẹ̀. Please, TNT, leave my video alone. Leave my video alone. Stop hacking my account. TMS, Dorcas, stop hacking my account. Release all the videos. Gbogbo video tí mo ṣe fún Bàbá Tinubu, she hack all of them. She put all of them down. Some that ìgbà míì gan, maybe 2,000 àbí 3,000 ti wò, it will go back to zero view. Some will go back to one view. I don't understand why they are doing all that. I don't understand it. And I don't, mo lè learn bí wọ́n ṣe hack account èèyàn, but mi ò fẹ́ learn nǹkan burúkú, nǹkan tí ò dáa. My cousin's video that is my own video that I put on my this thing to congratulate him. Auto Bola says her video, but she released it anyway. And I appreciate her for even releasing it. But ẹ̀yin ìkà yòókù tí ẹ̀ ń ṣèkà, tí ẹ dẹ̀ believe pé kò sí ìkà kan tó lè wọ̀ yín, kò síyàn tó lè bá yín ṣe, tó lè bá yín sọ. Ẹlẹ́dàá ẹni tí ẹ ń bá systematically bá tiẹ̀ jẹ́ yẹn, Ẹlẹ́dàá ẹnìyẹn máa fight yín kẹ́nìyẹn má tiẹ̀ sọ̀rọ̀. Do you understand? You people should leave me alone. You are the ones doing it for money. If the money comes for me, I will not say no. But when I come online to do whatever I want to do, I am not coming because money is ringing in my brain. No, I am not. I am contented with what I have and how I am. Could be better, but please don't just let me manage my account my way. Let my báwo náà ṣe pé nǹkan yẹn, my page, let it grow organically. Don't disturb it. Don't disturb it. So ẹ jẹ́ ká kúrò lórí yẹn. Happy New Year, everyone, once again. So ẹ rí tí mo kọ síbẹ̀ yẹn tí mo ní, let me see, mo ní, mo ń bọ̀ o. I'm looking for my topic. Okay, it's like I didn't get the thing right. Nǹkan tí mo fẹ́ kọ síbẹ̀ yẹn ni wípé ọ̀rọ̀ tó ń lọ lórí ẹjọ́ TMS leader. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ nìyẹn. Ṣe rí nǹkan tó ń lọ lórí ọ̀rọ̀ TMS leader yẹn? That is Dorcas. I think I have watched some videos and the moment that I saw them putting her in a Black Maria, Miss Oladimeji, ẹ káàbọ̀. The moment I saw them putting her, is it Black Maria or tí mo ṣáà ń gbọ́ siren? I made a comment somewhere that why all this noise? Are they taking her to become the minister of foreign affairs àbí nǹkan kan ni? Mo ṣáà make a comment yẹn because ó tún fẹ́ máa rí yamayama ní ojú tèmi, because two fighting or whatever nǹkan tí wọ́n ní ó ṣe yẹn kò tó nǹkan tí ó ń di pé ká máa gbé siren lọ everywhere. Kò yé yín? But let me just say this to Lizzy Anjorin. Lizzy Anjorin must be very, very careful. She must be very, very careful. Kò yé yín sìn? Because most of àwọn tí ó believe wípé wọ́n have her back, they don't have her back. They don't have her back. Wọn ò ní back here at all. Wọn ò ní back here. From here to there, wọn ò ní back here. Àwọn gan ni wọ́n máa bà case jẹ́ fún. Àwọn tó ń believe wípé àwọn jọ fẹ́ sowọ́pọ̀ láti fi deal pẹ̀lú gẹ́yẹn. Gẹ́yẹn deserve to be dealt with anyway. She deserves to be dealt with because she's done a lot of evil according to what we see. But Lizzy must kó wà very careful. Kó wà very careful. If I was her, there are two people tí mo máa like listen sí tó bá ń sọ̀rọ̀, which is Funmi Beauty World and Abike Jagaban. Àwọn tí mo fi pé tó bá tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ pé bóyá wọ́n fẹ́ discuss, those are the people she should be discussing with. She should not discuss with any other person than these two. And that discussion, she should use her brain. You understand? Ìgbà tán ti gbé news kan jáde wípé Funmi Beauty World is involved in this case and Funmi Beauty World is going to demand so so amount for damages, nǹkan tó ń ṣe fún ní business yẹn. I knew immediately that people will come in and they will want to save Dorcas's face. I don't know if anybody is getting me. The moment they want to gbé news yẹn síta wípé Funmi Beauty World is going to get involved in this case, she has the right to get involved. Ó lè get involved. But ìgbà táwọn èèyàn ti gbé síta yẹn, àwọn tí wọ́n jẹ́ chairperson lórí case yẹn, wọ́n máa draw back immediately because number one, the moment Funmi Beauty World gets involved, Ìyá Ìbàdàn will withdraw. Because for Funmi Beauty World, Dorcas's arrest will be a catalyst to what will happen to Ìyá Ìbàdàn. Do you understand what I'm saying? The moment tí Fúnmi Beauty World ti dá sí tí ó ti dàbí pé ó ti dá sí àbí tá ti torí news yẹn jáde wípé ó ti wà involved, ó ti ṣe update. If I were her, I wouldn't have done that update. There was no point making any update because case ti wà níbi tó yẹ kó wà. Everything anybody wants to do is supposed to be under G. But to come and pronounce it to everybody pé ẹni yìí o tí wọ́n really deal, they dealt with that lady very badly. Don't people to get to it. Àwọn everybody tí irú ìyá Ìbàdàn yẹn tó yẹ pé òun gangan ló ṣe ju ti Dorcas lọ. Definitely ó máa sọ pé kán lọ, ó máa bẹ the other person tán lọ bájà wípé ẹ jẹ́ ká withdraw case yẹn, má jẹ́ ká ṣe case. Not because wípé kò fẹ́ kíyà jẹ Dorcas, but ó ti rí pé for Funmi Beauty World's hand to be in, òun gan máa jẹ gba. So tí this lady nsìn tí kò bá fẹ́ waste owó ẹ̀, she must be careful. Tí anybody bá pè é pé, "Ah, Yèyé Mẹ̀ṣọ́, báwo ni case ṣe ń lọ, jẹ́ ká ṣe pé," she should not listen to any of them. Wọ́n máa jẹ́ lẹ́sẹ̀, wọ́n máa bà tiẹ̀ jẹ́. She should not listen to it. I'm not saying she should not do her case. She should do her case, but she should know who to confide in. She can see what is going on now. She should know wípé one of the people that sold her out was that woman called Iya Ibadan. One of the people that sold her out. I'm not here to accuse anybody, but I'm just saying it as it is, as me I see it. Kò ń ṣe pé bóyá mò ń bàjẹ́ ẹni yìí, mò ń bàjẹ́ ẹni yìí, but kò ní da kí ẹni tí wọ́n ti ṣe ìkà fún gidigidi kí since tí òun náà ò dẹ̀ fẹ́ kọ́gbọ́n, because mi ò mọ reason tí irú somebody like Àlùjọ yẹn máa treat ẹ like a trash, tó sì tún máa confide in people, still bringing them close to her, still trying to help them, still trying to be friendly. No matter how friendly you are to people on Facebook, nobody likes you. A whole lot of them, ọwọ́ epo ni wọ́n máa ń báyàn lá, wọn ò lè báyàn lá ọwọ́ ẹ̀jẹ̀. That is the nature, that is the human nature. That is human nature. So they can call her, "Ah, my daughter, my kinikan kinikan, ah, we stand by you, we ṣe kinikan by you. Ah, nǹkan tó tiẹ̀ ṣe fún lady yẹn ò dáa." She should use her brain. She should not listen to them. She should not listen to them. Àwọn náà máa bà case jẹ́ fún. Do you understand? Àwọn ni wọ́n máa bà case jẹ́ fún. The little coin tèmi ní lèmi ń yá wọn yẹn. Bí èmi dẹ̀ ṣe rí ọ̀rọ̀ yẹn lèmi ṣe sọ. And I am not saying this to call people names or destroy people. I'm not saying it for that, but I'm saying wípé kí ó má wá, because you can see that she's already getting stressed up. I mean, Lizzy Anjorin, she's confused. She does not know who to trust. And nǹkan yẹn máa ń ṣẹlẹ̀ tí èèyàn bá ti ń trust gbogbo èèyàn jù. Ó máa ń ṣẹlẹ̀ wípé èèyàn máa ń regret it at the end ni. I am not saying people should not come out and bash me on this one. I say, oh, me, I get thick skin. Oh. Anybody can come out and bash me. But àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí, tó bá dé inú ẹ̀, ó di odindi. You understand? I don't know any of them. I am not related to any of them. And I'm not looking forward to knowing any of them. But Lizzy should be careful with whatever she's doing with any of these people in Nigeria. She should be very careful. She must be very careful. Lady tó fẹ́ lọ bẹ́ sómi ní ìjọ́sí, ṣé ọwọ́ ẹ̀ ò sí nínú pé business Fúnmi Beauty World lọlẹ̀ ni? Ọwọ́ ẹ̀ wà ń bẹ̀ 110%. Àfẹni tí ò bá ń rí nǹkan tó ń go tó ń ṣẹlẹ̀ ní àárín wọn yẹn. Lady tó fẹ́ bẹ́ sí omi yẹn, ọwọ́ ẹ̀ wà nù bí business bí Fúnmi Beauty World ṣe lọlẹ̀. Òun gan sanwó. Mo fẹ́ mo allege pé á sanwó fún àwọn bloggers kankan kí wọ́n bá ti lady Fúnmi Beauty World yẹn jẹ́, wọ́n bá tọ̀tá ẹ̀ jẹ́, excuse me. Because kí ni lady yẹn fẹ́ ṣe? Lady yẹn fẹ́ gbé somehow, ó fẹ́ introduce Yorùbá into something they've never had. Ó ṣí spa tí ó ṣí spa in the local way, in the Yoruba way, in the tradition way, let me put it like that.
And you knew that she would sell. Everybody knew she will sell because nǹkan tó dá sílẹ̀ yẹn, kò síyàn tó ṣì mi ò sọ pé èèyàn kan wà tó ṣe irú ẹ̀. And with people coming láti wá ṣojúde ọba, láti wá ṣe Ọ̀ṣun Òṣogbo, láti wá ṣe all these things, automatically she was going to make it. And they saw it and they destroy it. Mistake tí woman yẹn ṣe ni pé kí ó jáde, kó make update, kó rí, kó try láti show sáwọn yẹn pé òun gan ní interest lórí case yẹn. People now, all the people that were paying bloggers to pull her down, they will now come out and support Dorcas. Ó normal, ó normal. Since tẹ́yìn ti ṣe mistake yẹn, ó normal ni. And ìwọ ó bá ti èèyàn jẹ́, ó bá spa èèyàn jẹ́. Immediately you went and open another rubbish where you are bleaching people's skin. Secondly, àwọn èèyàn lè at first má rí i pé nǹkan yẹn máa go far bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn dẹ̀ mọ̀ pé ọmọ yìí, tó bá máa fi pẹ́ níbi tó wà, alarm go blow, bigger siren go blow. Do you understand? That is why tí wọ́n ṣe sáré lọ gbé kúrò ńbẹ̀ yẹn, torí èmi ò understand, èmi ò rí ibi tí judge ti ń sọ pé you will be reminded till on the 14th, and then all of a sudden this person is out. Is so normal? You will see that people that are using her for money laundry already, they quickly jump in to ensure that Basketmouth not start to speak. Nǹkan tó ṣẹlẹ̀ ní àárín yẹn nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. But my advice is, you see, coming out to come and be mocking when your case is somewhere, when your case is probably in the courts, I think you don't need it. None of you need that. Ẹ̀yin tẹ́ bá ní ọwọ́ sínú case yìí, you do not need to be coming out to be doing, to be talking, to be saying this is this and that. Let your lawyer be doing your job. Let your lawyer be doing the work. You don't need explanation. Oh, need láti ṣe explanation fún anybody. You are destroying your case. But anyway, ẹ jẹ́ ká fi ìyẹn síbẹ̀. Mo ní don't leave Lagos. Fight them back. Don't leave their land. If they say you should leave, destroy everything. Ensure you don't go back to the east. Even if we get Biafra, we are still going to stay in Yoruba land. We are still going to stay in Edo land. We are still going to stay in the northern part of the country. Ọmọ Ìgbò kan ló sọ. Ẹ jẹ́ kí n play video yẹn kí ẹ rí nǹkan tí mò ń sọ̀rọ̀ ń pè. No, first of all, ẹ jẹ́ kí n show video. Ṣé rí woman tó wà níbí báyìí? I don't know who this woman is. Ẹ ti rí face àgbàlagbà ni woman yìí o, make up ló jẹ́ kàn jẹ́ kó look sweet bẹ́ẹ̀ yẹn. This woman comes on my show. I have blocked her. I don't know bóyá èèyàn ni, ṣe àmọ́ orí Facebook yìí kò sí nǹkan kan tí a lè a kì í rí. You will see old people coming to chat with small pikin, like they will be 70 years of age. They will be using 18 or 20 years profile. You understand? Maybe this person that is on this picture now, but ó ti kú àmọ́, but somebody is using that picture to come on my show every time and begin to press red. Anybody that makes a comment, she will ensure, I don't know if it's a he or it's a she, but the picture is a she. She will ensure that she puts red on any of the comments. Ẹ ti rí i pé èèyàn burúkú kan ní, èèyàn tó fẹ́ bà platform èèyàn jẹ́ ni. You don't need to do that. Madam, in case you go and change, or if you are oga, in case you go and change the face, please act your age, not your clitoris size. Stop going around. You can make comments. You can insult in your comments, but you look stupid going on people's platform pressing red. You look stupid. So, nǹkan tá a sọ fún yẹn nìyẹn. So this guy here ni ó sọ ọ̀rọ̀ yẹn. Ṣé mọ̀ pé fídíò kan jáde ńgbà kan tí màá kan sọ̀rọ̀ yìí pé Yoruba people, they like us. Why are Igbo people saying that they don't like us? Yoruba people, one of their governor, Baba Jakande, he gave us land from here to the whole Lagos. He gave us land everywhere. Lagos was a swamp. They gave us this land. You know, when he made that video, many of our politicians, many of our big people, our youths, everybody came out and said, "This is the best Igbo man we have ever seen. This is the only sensible Igbo man we have seen." This and this and that. And I came out, I told you that this man is not a sensible man. This man is a foolish man. This man is a gbewiri, is a 419. And anybody that is supporting that man, nígbà yẹn, mo ní orí ẹni yẹn ò pé. Lẹ́yìn ìgbà tí man yẹn sọ yẹn, kò pẹ́ ní, what's his name? Iwuanyanwu also came out and threatened us, called us name, called us Yoruba rascals, called, fún wa ní àwọn adjective tó le tó tí ò dáa. He described us anyhow wey he like that, and he also promised that àwọn ò ní kúrò nílẹ̀ Yorùbá, kò dẹ̀ sí nǹkan tí Yorùbá máa ṣe, àwọn jọ nílẹ̀ Yorùbá ni. That anything tí àwọn ọmọ wọn bá bàjẹ́ ní Èkó àbí nílẹ̀ Yorùbá, that we should bring, our leaders should bring their receipt wípé àwọn máa san owó ẹ̀. So when I saw this guy's video, I mo believe wípé it's worth talking about. Àwọn èèyàn lè sọ pé, "Who is he? He's just all those Facebook people looking for followers, blah blah blah." I don't see it like that, because nǹkan tí bàbá yìí sọ nínú fídíò yìí kò yàtọ̀ sí nǹkan tí Iwuanyanwu sọ. And when we see all these IPOBs, because this guy is an IPOB, when we see IPOBs coming out talking like this, we should be letting our leaders know. You see, this political sophistication tí àwọn leaders wá ń show, wọ́n máa fi bà ayé àwọn youth tán wà ń sìn àtàwọn èyí tí wọ́n ń bọ̀ lẹ́yìn lọ, wọ́n máa fi bà jẹ́ ni. Our people, our leaders are too lenient to these people. When I campaigned for Baba Tinubu, I did not campaign for I did not even expect that it will take this long before we will see people doing their land mapping and everybody knows that, okay, this Niger Bridge yo is what we take these people home. I saw another soldier that came out insulting Sanwo-Olu because Sanwo-Olu said, why would a soldier be, Sanwo-Olu did the right thing, sha, that why would soldier be taken one way? And this guy was insulting Sanwo-Olu, saying that Sanwo-Olu ò ní láti bá sójà sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Oríṣiríṣi nǹkan tí ò dá, oríṣiríṣi nǹkan tó máa ba ayé Yorùbá jẹ́, òun là ń rí. We saw where ibi nǹkan tó yẹ kí wọ́n allocate fún àwọn ọmọ Yorùbá, the soldiering allocation to the Yoruba people, àwọn ará Kaduna ni wọ́n tún wá ń jí nǹkan tó tọ́ sí wa tí wọ́n ń jí gbà. Meanwhile, governor of Kaduna will be acting to us as if wípé òun nífẹ̀ẹ́ Yorùbá gidi. Meanwhile, wọ́n ń pa wá lábẹ́lẹ̀. Do you know why they are doing all that? Lẹ́yìn ìgbà tí gbogbo allocation, that slot of our people in the army, tó jẹ́ pé kò sí àwọn èèyàn wa ń bẹ̀, tó bá di ìgbà ogun, ẹ̀ á máa rí tó máa wọ́n máa put àti pé Yorùbás are killing Yorùbás. Meanwhile, àwọn Haúsá àti àwọn Yíbò, àwọn ni wọ́n ń pa wá, but àwọn míì pé àwọn náà ni wọ́n ti fi sí slot yẹn, wọ́n ti believe pé Yorùbá ló ń pa Yorùbá. We didn't campaign for Baba Tinubu for things to go this way. He's taking him too long. Ó ti ń take Baba Tinubu ní too long kó tó ṣe nǹkan tó promise pé òun fẹ́ ṣe. Ó ti ń take APC too long kí wọ́n tó ṣe nǹkan tí wọ́n promise sínú manifesto wọn pé àwọn fẹ́ ṣe. Everybody must go back to their region. Everybody must go back to their region because the way we are seeing things, the ordinary Yoruba man's life is in danger. Ordinary Yoruba man's life is in danger. People are shouting Benue, they are buying them in Benue, they are buying them in Benue. Fulani people are buying them in Benue. I want to use this opportunity to tell you that it is the IPOBs that are buying them in Benue. It is not for any Fulani. It is not any Fulani. It is the IPOB.
Is it Fulani that kpai Akeredolu? Everybody ló mọ̀ bí Akeredolu ṣe gbé ilẹ̀ Yorùbá sórí. Bí Akeredolu ṣe gbé ilẹ̀ Yorùbá sórí nígbà tí wọ́n fi tí nǹkan yẹn fi tó fi le. Everybody ló mọ ipa tí Akeredolu tó kó. Everybody ló mọ nǹkan tí Akeredolu ṣe nígbà tí wọ́n ṣe EndSARS l'Ékòó. Ó kó gbogbo kíní, ó kó sáyà, ó kó sórí ni. And all of a sudden, Akeredolu became sick. And ká tó ṣẹ́jú, he died. And we are thinking it's ordinary. Láàárín Buhari time sí ìgbà tí Tinubu fi wọlé yìí, ẹ ka àwọn èèyàn wa tí wọ́n fẹ́ Yíbò tí wọ́n pa, ẹ kà wọ́n, a whole lot of them. And yes, Baba Tinubu will come out and be telling us that we are better off together, we are brothers and sisters, we are shaking kan kìnìkan. If Baba Tinubu does not do anything before he leaves that office, then I am using this opportunity to tell him that he will go in history as the most useless human being on earth. He's our father, we know. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, you are our father, we know. But ó dàbí pé ẹ ti ń feel too relaxed. Ẹ ń feel too relaxed níbi tẹ́ wà yẹn. If you don't do something, you are the hope. You know, you are the hope of us. You are our hope. If you don't do anything till your time elapsed, then you will go down history the most useless leader. You will go down history the most useless leader. Let us listen to this Yamini boy. Let's listen to what he said. Ẹ jọ̀ọ́, bá wa pín ètò yìí, ẹ bá wa share, kẹ́ dẹ̀ bá wa love and like.
Quick one, guys. I want to talk to my Igbo brothers. See, let me tell you one thing. If Yoruba people tell you guys to leave Lagos, no try am. No try leave Lagos for Yoruba people. No try am. If you people pack your load from Yoruba land, I mean Lagos, come back home, shame on you. No try am. Did you forget everything? Why did you forget everything easily? Unu aga n'anywhere, ha chọọ ọgụ, nụsụnụ ha ọgụ, unu na ha buru ya. We go nowhere, we die in Lagos. When Alaba International was swamp, who filled it? Are you not the ones Igbo? When, what is it called? Trade Fair was swamp, who filled it up? Are they not Igbos? When Ladipo was swamp, who filled it all? Are we talking about Mandilas or Computer Village? Who built that place? It was swamp. Everywhere in Lagos was river before. You Igbo filled everything. Now you make everything beautiful. They want to chase you guys away. No gree. Unu ekwekwana. Ha chọọ unu anwụọ dị a. Ha bido igbu unu, gbuwe ha. Don't come to East for anything. Kwechiri na Lagos. If they face you, face them. I'm directing the same thing to Kano. You people built Kano from scratch to paradise. And Arewa youth are telling you guys to leave the place. Maka gịnị? Kwechiri ha, kwechiri na-ekwu, kwechiri ha gbuwe unu, gbuo ha. O nwere ife na-eme. Don't come home. Face your business. Gote mgbọ, gote egbe, gote egbe, that is, kwechiri na compound gị dị well organized. Bute ekwe dosa n'ụlọ, ha pụta gbawa, gbagba onye ọbụla. Ha bido ha na gbawa, ha bịa na nke bịara fence gị ka a ga magbuchie unu.
These people, Wọ́n kàn lè jẹ́ kó rí èèyàn yìí ni.
Mepụta egbe. Gbuo jaja. O nwere ihe na-eme. Don't leave Kano for anybody.
Stay in Kano, do your business. In that Nigeria, let nobody cause you pain again. Any place in Nigeria, stay there and do your business. They are lazy and full of jealousy. Now you have built everywhere. You have built Lagos, you have built Kaduna, you have built Kano, you have built Katsina, Borno, Ibadan, everywhere. You have made Nigeria paradise. Now they want to chase you back home. Are you mad? Don't even let them try it. Face them. When Yoruba face you, face Yoruba people. When Hausa face you, face them. Any place you are in Nigeria, do your business. If anybody try to stop you, self defense. Fight back. Nobody should intimidate you. This Lagos, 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 Lagos. You build it.
Ṣé ń gbọ́?
Igbo people, you build Lagos. So if Yoruba face you, face them back. Don't leave Lagos for them. Lagos don't belong to them alone.
Ṣé ń gbọ́?
Lagos is like US. The state. Everybody is accommodated. You build Lagos, so kwechiri kwechiri nọrọ ebe a mee business ọ gwara ife na-eme. Kano anụsoghị ọgụ nụso ha back. Abuja ha kụọ mkpọtọmkpọ kụwanụ mkpọtọmkpọ na ọnwere ihe na-eme. Ịpaakị ibu si na ịnata agụ na ịnata agụ anyị Igbo nke ahụ gbasaa gị. If you lose your house, ọ gbasaa gị. Ịlụzuo nwa gị na nwunye gị, ọ gbasaa gị. So ebe ahụ ị nọ bido kwechiri ebe ahụ ọga ọ nwere ị na-anata anyị Igbo bịa mee. You understand me? Now you people have built Nigeria. Now they want you people to come back. We are not coming back anything, and we also taking Biafra. Yes, the tax they want you will pay it to them, unless if you are tired.
Ṣé ń gbọ́?
You are not losing your property for any of these lazy people in Nigeria. Anyways, not every all of them are chasing you guys. But those ones that want you people to leave, if they face you, face them, both spiritually and physically.
No be small thing o.
Pack your things on your body. Kwado ka nwoke, kwado ka nwoke, ịmara ị ga-eji face ha, were datin jide, ha bịa ha na buso ha agha. Ka ị na-anatara anyị Igbo bịa ma sị Igbo no dey hear word, pack your road, pack which road? Pack which road? Unless they are going to pay for all the Igbo's investment in those places they are chasing you guys. Place like Kano, Kaduna, Zamfara or whatever, Lagos. Unless you will cross-check expenses you did in that place. All your investment, you calculate it, they will give you the money. Then you leave the place for them. Apart from that, don't go anywhere because the useless one, the lazy ones are looking for free house, free cars. That is what they want. Don't leave your market, don't leave your investment to any of these places I mentioned now. In fact, all over Nigeria, anybody who fight you, fight back. It's self-defense. Fight back. Even you, don't pity no one. You understand me? When you never develop that place, they were they seal their mouth. What type of envy is this?
Nílùú onílùú o. No be small thing o.
They face you, face them.
This guy, eh?
Nothing dey Nothing dey happen. Na me talk am. Which kind of nonsense is this? Nothing dey happen. Don't come to Igbo land. Face your business and yourself.
So they should not return home o.
Nothing is happening. If they face you, face them. If they leave you, leave them. We die in Lagos, we die in Kaduna, we die every places we have investment in Nigeria, we stay there as we like.
Until death do us apart in this world. We live there, we die in any place you people have built, have investments, we die there.
Ṣé ń gbọ́?
Benin o, Zamfara o, anywhere, Abuja o, Kaduna o, Kano, Lagos, Plateau State, any place you invest, Stay there.
Ṣé ń gbọ́? Benin o. Eziokwu. You say it's a noise maker, Mr.
And get ready because they are jealous of you.
Bankole.
Get ready to fight back if they eventually come out for you.
You say it's a noise maker. This is what we always say until things get out of hand.
That's all I have for you guys. It's too much. I am not telling you guys to come home. Don't come home. If you come home, shame on you. Face them. Face them.
Ṣé ń gbọ́? You will think he's a noise maker.
If you must come home,
You will think he's a nobody. You will think he's just making mouth. But this guy is an IPOB member. This guy is an IPOB member. This guy is Nnamdi Kanu follower. Every Nnamdi Kanu follower is a threat to Nigeria. If you watch, tẹ́ bá wo àwọn Nnamdi Kanu followers yẹn nísìnyí, ṣé rí gbogbo àwọn fídíò tán ti ṣe tí wọ́n fi ń sọ pé we want Biafra, we want to go. They have brought almost everything down. They have brought almost everything down. Now they are telling you that even if they get that Biafra, they are still going to stay in your land and there is nothing you are going to do about it. They go everywhere. Wọ́n máa pa àwọn èèyàn níbi everywhere tó ń bá ti lọ, irú tí ó ń ṣẹlẹ̀ ní Benue, irú tó ń ṣẹlẹ̀ ní Plateau. Wọ́n fẹ́ fi máa distract, it's a kind of distraction. Bọ́n dẹ̀ ṣe ń distract àwọn èèyàn yẹn, wọ́n ń gbalẹ̀ àwọn people yẹn lọ. Ṣé àmọ́ historically, lóòótọ́ lóòótọ́, some part of that Benue, almost half of Benue, àwọn Igbo ni wọ́n ní. But while this their yẹ̀yẹ́ leader, Nnamdi Azikiwe, while he was busy trying to hijack Lagos, try to hijack Edo, try to, I mean, not Edo, try to hijack a Bendel State, Midwestern region from Awolowo. Ibẹ̀ ni àwọn tí North fi gba ìlú Benue yẹn mọ́ wọn lọ́wọ́ àti part of Kogi. You understand? So what they are doing there now is they are taking it back. But if you want to take something back, ẹ need láti máa pààyàn. So they are using distraction and they are stealing their land. And they will be lying that is the Fulani that are doing it. Of course, we will see some Fulani that they paid. Tó ń jẹ́ ajagunbalẹ̀ tó máa bá wọn máa ṣe àwọn iṣẹ́ yẹn. But àwọn tí wọ́n orchestrate sí nǹkan yẹn gangan, àwọn Yíbò ni. Àwọn bíi Nwanyanwu, àwọn bíi Peter Obi. Do you understand? Àwọn ni wọ́n ṣe gbogbo iṣẹ́ yẹn. Ṣé Fúlàní ò ṣe Plateau State, for instance, ṣé wọ́n share border pẹ̀lú àwọn Niger Republic ni? Kí ló dé ẹ̀yin náà ẹ wò, kí ló dé tí Niger Republic, àwọn Fúlàní tó ń wọlé láti Niger yẹn, kí ló dé tí wọ́n máa disturb àwọn tí wọ́n gbé ní border area pẹ̀lú wọn, tó fi jẹ́ pé Benue ni wọ́n ń bọ̀? So you will see wípé kò kí ń ṣe àwọn Fúlàní ló ń ṣe nǹkan yẹn, àwọn Yíbò ni wọ́n ń ṣe gbogbo nǹkan yẹn, àwọn ni. So you came out to say you want your Biafra. So you were thinking in your brain that when you get your Biafra, you still want to stay in people's land. What were you thinking when you said you wanted Biafra? And you wanted Biafra. First of all, what you are supposed to be doing is to go back to your place. And you are saying they should not go back home. The same thing Iwuanyanwu is saying, that they are not going anywhere, they buy there. The same thing Peter Obi is saying. The same thing this you bastard Kanayo, Kanayo, oh Kanayo is saying. The same thing all of you, you are saying. I have told you that don't you ever believe, ẹ̀yin Yorùbá, ẹ má ever believe any Igbo man tó bá fẹ́ máa sọ fún yín pé, yeah, Lagos State, we know it's Yoruba land. We don't need their validation because kò dénú wọn. Wọ́n kàn fi ìyẹn Put yín at mind yín at rest ni. Kò dé inú wọn. Kò dé inú wọn. They will deport them. Ṣẹ́rí àwọn leaders wa ti gba ìgbàkugbà fún wa for too long time. They will deport them from Cambodia. Instead of Lagos State, Murtala Muhammed Airport is not the only international airport we have in Nigeria. They also have in the three regions that Nigeria has. Instead of them taking them down to their own region, they will take them to Lagos State. This rubbish must stop. You are giving these people the belief that they have a hold in Lagos State. Tó bá dẹ̀ ti gba Lagos State lọ́wọ́ yín, àbí tí Lagos State wá decide pé àwọn fẹ́ dá dúró, ilẹ̀ Yorùbá ti tán torí Lagos State. Ẹ wo, ẹ fẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ máa bẹ̀rẹ̀ sí ní develop Ondo State ni. Èyí tó ti wà develop yẹn, kí ló dé tẹ́ ẹ̀ bú so? Kí ló dé tẹ́ ẹ̀ mú dání? Kí ló dé tẹ́ ẹ̀ protect ẹ̀? Kí ló dé tí ẹ tó bá tẹ̀ pé kẹ́ máa sanwó fún àwọn èèyàn yín ni káwọn náà wá máa blog láti protect ìlú yín? Why are our leaders not doing it? Why are they not doing it? The only thing these useless leaders in Yoruba land do is to pay money to bloggers who will be destroying other people's name. To pay money to fracas bloggers. Why are you not, tí owó yẹn bá pọ̀ lọ́wọ́ yín tó yẹn, why are you not paying people who can defend Yoruba land? Why are you not paying money to people who can defend Yoruba land instead of paying money to all these useless fracasers? Ọ̀gá mi, stop writing. I don't want to see you right there that you miss a grandson. You have the same head grandson has. You have the same mouth grandson has. You probably have the same, you probably have a better phone than grandson has. You can make use of it. Don't come on my platform and be writing, "You miss grandson, you miss grandson." Do you understand? Make use of your own phone and do it. It's every time you are writing that, you're not tired. I even feel insulted when you come here and be writing that rubbish. This is 2024. Operation Mind Your Writing. This is 2024. Do you understand? Our leaders, they are the problem that we have. And what problem is that? The problem is that they think they are so sophisticated, they are civilized, so they cannot fight in the mud like a pig. If somebody wants to do jagbajantis, you fight with that person jagbajantiscally. It is not in the world we live now. Ẹja lẹja ń jẹ sanra. If you are thinking he's talking nonsense, they cannot take. He's not the only one saying. He is repeating what their leader, somebody like Iwuanyanwu, said, is what he's saying. It's what he's saying. We have to wake up. Thank you for that 100 star. Who is that? I can't see the name. My eye, you know. A mu gàrí dáadáa ní ilé ta lọ yìí. We drink gàrí wẹ́wẹ́. Ìjẹ̀bú gàrí. Kò yé yín. Mi ò bínú, Mr. Adegbola, but sometimes somebody needs to tell you what they don't like. I don't like you always writing here, "You miss grandson." You get you will you ó máa lẹ́nu ju grandson lọ. You understand? Ó máa lẹ́nu ju grandson lọ. So don't be saying all the time that comment. I don't like it. Tí gbogbo wa ta wà nígbà tá a bá jáde, ta làwọn Yíbò? Ta làwọn Yíbò? Ta ni wọ́n? Tí a lè ṣẹlẹ̀ gungun, ta ni wọ́n? Ta ni wọ́n? Gbogbo rubbish tán láwọn ń tà yẹn náà, fake ni. Fake ni gbogbo òṣì tán ń tà. Ẹ wo governor of Lagos State. Ẹ wo gbogbo owó tí màá yẹn spend láti fi beautify Èkó ní Christmas time ní ọ̀nṣọdún kan tí ò kàn wọ́n. Wọn ò mọ Jésù rí, kò sí ìtó kàn wọ́n kan Jésù. Ẹ̀ ń ṣọdún Jésù, ẹ̀ dẹ̀ waste irú owó tó tó yẹn. This money is enough láti build in each local government tí Lagos State ní Owó yẹn tó láti fi build chemist. Owó tí Sanwó-Olú ná sí street light ní Èkó, owó tó ná tó fi ṣe gbogbo ìranù tó ṣe yẹn, it's enough to build one chemist in every local government in Lagos State. But what are they doing? They are celebrating rubbish. They are wasting money. Wọn mọ, they don't know how to govern. They don't know how to govern. Before Baba Tinubu came in, we thought wípé raise level tó ń gbé lọ yẹn, speed tó ń gbé lọ yẹn, wípé ah, kí Christmas tó tó, kí December tó dé, àti ẹ̀ ti rí nǹkan kan. But instead, pounds ń lọ sókè lójoojúmọ́ ni. Instead, àwọn Yíbò ń rọ́wọ́ lu Yorùbá lójoojúmọ́ ni. Shettima made us believe that when he got there, I mean when he gets there, ẹ má mi tàbá tàbọn, ó jẹ́ ká believe pé tóun bá débẹ̀, within 3 months, everybody go sit right. We expected them that at least latest 6 months tán wọlé, kí wọ́n ti máa ṣe mapping everywhere fún everybody. Irú case referendum tí wọ́n tó sì wà ní court up till now, we expected it to have kàn ti pronounce ẹ̀ síta wípé okay o, this is the result of the referendum o, this is the result of what they want to do o. But the reverse is the case. The reverse is the case. Ẹ ti ń disappoint àwọn èèyàn. The president and the vice president, both of you, you are disappointing people. You are disappointing people. Things, nǹkan wọ́n bí ojú ni. Nǹkan wọ́n bí ojú ni. Ẹni tí ò bá ní, like, tí ò bá ní àwọn tí bóyá àwọn gan tiẹ̀ náà máa ń kidnap èèyàn, àwọn tó ń gbé wọn lọ, tó máa ń gbé àwọn èèyàn míì lọ, tó máa ṣe yàlàyàlò ní Nàìjíríà yẹn, ó dàbí pé àwọn tó ń gbé wọn lọ yẹn gangan ni wọ́n máa ń kidnap. You will be scared wípé kọ́ máa lọ kidnap yín. You don't even want anybody to know that you are from anywhere. We expected, me personally, I expected to be láti rí wípé okay, ní Èkó, ní ilẹ̀ Yorùbá o, kàn ti ṣe mapping wọn, country mapping wọn pé this place to this place so belongs to the Yoruba state, this place to this place so belong to the Igbo state yo, this place to this place so belong to the Hausa Fulani and all those people. We expected that, but we are not seeing things like that. We are not seeing our soldiers at work. So kí ni wọ́n wá, kí ni wọ́n dìbò fún yín fún? Baba Tinubu is not new in governance now. He kò ń ṣe pé bóyá ó wọbẹ̀ tó lóye ṣẹ̀wá rí pé àṣẹ bọ́n ṣe máa ń ṣe rè ẹ̀ àṣọ administrators lásán ni wá. He knew that they were just administrators before he became the president. Ó mọ̀. Ẹ ti ń disappoint wa sir. Not only Tinubu, even Shettima. Shebi we heard the voice note of Shettima that came out. We heard that this is what he was going to do, and me personally, I believed him that he was going to do it because he looks like that kind of person that talks sọ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. But we are not seeing anything. We are not seeing anything. Even at the removal of subsidy, we are not seeing nothing. The first thing we heard is that they are going to spend exorbitant amount of money, huge amount of money buying cars. Governing of a country, leading of a country, it is not a rocket science. It is not rocket science. Do you understand? It is not rocket science. Àwọn tí wọ́n ń ṣe tí àwọn China, some years back, China was kò sí èèyàn tó ń bá China ṣe. One of the poorest country ní China.
They just left this their rubbish system of government, democracy system of government tí wọ́n ṣe yẹn. Wọ́n pàtì ní. They went into communism and they did everything aright. The same thing with Russia. Today, these two countries, China and Russia, wọ́n wà among the G5 countries. Àwọn ni wọ́n pàṣẹ, wọ́n pẹ̀lú àwọn tí wọ́n pàṣẹ fún gbogbo ilé ayé. It is not a rocket science to make a country what you want it to be. You only have to use your brain. You only have to use your brain. You only have to put the right policy. The right policy. How can you be telling us that you want to be self-sufficient in that country and you are still importing things from abroad? You are still importing. Ẹ lè sọ pé kí àwọn ọmọ yín, even when you are in the House of Parliament, House of Senate, all those things, even though you don't need all the senators, you don't even need them. You're wasting money on senators. You cannot. Àwọn Haúsá yẹn nìkan láti ẹ̀ tún máa ń rí pé wọ́n máa ń wọ maybe aṣọ ìlú wọn. That Atiku and co tí wọ́n máa ń wọ̀. What are they using? What are they bringing, importing clothes into Nigeria? Importing wedding gowns into Nigeria. What for? People working in banks, putting on suit. What for? Kí ló dé tí wọ́n lè promote aṣọ abínibí? Kí ló dé tí wọ́n lè promote ẹ̀? Chinese people á máa import jollof rice sí Nigeria. A máa import jollof rice sí Nigeria. Àwọn ọ̀tá yín á máa import nǹkan tẹ́ máa jẹ síkùn yín. And you think that is what? You think that that is something that should be? Gbogbo pangolo jewelry ìlú China, ilẹ̀ Nàìjíríà ló wà. Meanwhile, you have all these àwọn cars mi ṣebí àwọn zinc tin yẹn náà fi ń ṣe gbogbo àwọn jewelry jákujáku yẹn. Ṣebí òun náà fi ń ṣe. Kí ló dé tí àwọn tí ẹ lè, instead of importing those things, why don't you send your people to go and learn how to do it, since they don't know how to do it? Why don't you go and take them there to go and learn, or you bring somebody that can come and teach them how to make all these jewelries? Why can't you? Why, how is that difficult to do? Báwo nìyẹn ṣe hard àti ṣe? What is it mean? Activate a stars party. What does that mean? Engineer Elijah, thank you for the 100 stars. What does that mean? I don't know. I don't understand what that means. Activate a star party, send. I don't know what that means. So, me understand what you mean. So, Baba Tinubu àti VP Shettima, you people are seeing you as weak leaders. So, people are seeing you as weak leaders. You need to sit aright and do what you have to do ASAP. Don't allow people like the governor of Ebonyi State to be cajoling you with sweet talk. We don't want sweet talk from anybody. What is what doing is what doing well. And what is what doing well has to be done now and now and now. Kò yé yín? What you have to do to make Nigeria great, you don't need, you people were in government, in governance before. So you are not novice nínú governance. So you should know what you are doing. You should know what to do to propel development. You don't need a soothsayer to tell you how to do things. We all know wípé for kí Nigeria bá lè great, everybody gbọ́dọ̀ go back to the drawing board And the drawing board is going back to how we used to be. And how we used to be is the regional governance. For people who don't understand the meaning of regional governance, regional governance is, they said they have six regions, six regions in Nigeria, right? Let everybody go to that their six region, and from there they begin to work. They begin to develop their own region at their own space. They don't go, you know, you don't go from Eastern region to the Western region and be milking our hard work. We don't want, you know, if you are a parasite, you have every right to be a parasite. But your parasitic, you know, attitude or your parasitic doings should be in your own regions. Don't take it to other people's region. You are choking us. You people are choking us in that Yoruba land. Especially ẹ̀yin Yíbò, ẹ̀ ń choke wa lórílẹ̀-èdè Yorùbá. You are choking us in our Yoruba nation. You are choking us. And now you are telling us that there is absolutely nothing we're going to do. And even if you have your region, you still want to be in our region. And you are saying that, you know, authoritative. It is the audacity for me. It is the audacity for me. That spirit of me, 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 spirit of I can do it and you have no right to tell me why am I doing it. It is that for me. Nobody is saying that you should not destroy your houses if you want to live. If you want to sell it, there are people that will want to buy it from you. Do you understand? Nobody is saying, yeah, you should go and live. You can sell it. And if you don't want to sell it, if nobody wants to buy it, because we don't have to buy it, you can demolish it. And if you don't want to demolish it, the government can help you to demolish it. The government can, you are not doing us any good, for heaven's sake. Ẹ̀yin ọmọ Yíbò burúkú yìí, you are not doing us any good. All these 1,000 shops that you people occupy, that you think you are helping Yoruba land with, you are not helping us with anything. Just three people, three auto houses that will be brought down to Lagos State. Wọ́n ti gbé yín mì. Wọ́n ti gbé gbogbo yín mì. You did not build any Lagos. There was no swamp in Lagos when you came. How come, for instance, you people are many in Ghana. Why are we not hearing something that we build Ghana? Why are we not hearing things that we build South Africa? You are many in Germany as well. Why are we not hearing that you build Germany? Why only we build Lagos, we build Kano, we build Zamfara, we build this, and you have not been able to build your own zone? Why? Does that make sense to any of you? Does that make sense to any of you? The Yoruba youth must stand up. The Yoruba youth must stand up on their feet. Kò yé yín? Àwọn Yíbò yìí, stop giving them houses, stop buying things from them. Because gbogbo nǹkan tó rubbish táwọn tán láwọn wá ń tà nílẹ̀ Yorùbá, àwa Yorùbá náà ni à ń rà lọ́wọ́ wọn. We are the one buying it from them. We are the one buying it from them. Stop buying things from these people. Stop buying things from them. Stop giving them houses. Ó ní fídíò idiot gẹ̀ kan báyìí tí mo tiẹ̀ rí tóun náà sọ wípé I came down to Nigeria, Lagos precisely, and like oh, artist ni, like act, ó máa ó act, wọn fún òun ní chance, wọn ṣe this and this and that. You Nigerian people don't like themselves and they don't want to, it's like they wọn tó bá ti rí ẹni tó ní talent àbí tó ní potentials that wọn kì í fẹ́ máa help wọn. Mú kàn wó ni pé wetin dey worry this mumu? So you are coming from abroad to Nigeria.
And you, in your head, you think you are the only one that has potentials and talent more than the people you meet there. This is Lagos. Tó yẹ pé ìgbẹ́ ìdí wa ó ní potential. Ni wọ́n wọ Èkó. This guy is even from Anambra State. And then he is coming from abroad, he's landing in Lagos instead of landing in their own place. And then you maybe ó fẹ́ wọ Yorùbá Nollywood nìyẹn o. Ló ń sọ pé wọ́n discriminate, wọ́n fún òun ní potential, wọ́n ṣe kíní kankan. So the people you met there, they don't have potential. If you have potential here abroad gangan ló yẹ kó ti lè lo potential sí ẹ. Gbogbo nǹkan ni wọ́n gbà lọ́wọ́ Yorùbá, but the sophisticated morons, mumu people, wọ́n believe pé àwọn lajú. Everybody must excel. No, everybody must not excel. Everybody must not excel. Some people will excel, some people will not. Some people, Sherry, ìgbà mẹ́ta ni ìgbà ẹ̀dá láyé. Some people will be here, some people will be in the middle, and people will be at the bottom. So it is now left for anybody to struggle not to be at the bottom. But you will not want to struggle not to be at the bottom at my own expense. That is what we are talking about. All of you that are developers, that are developing everywhere, it is 2024. You should begin to pack your town council load and go back to your region. It is not my business if you want to take Edo State from Edo people, because I know a whole lot of Edo people too who are against us. Do you understand? But I have said something here, 2023 here. I said I pity the Edo people in advance. You see this one that this one is saying, even in Papa Azikiwe, kò lẹ́nu bẹ́ẹ̀, kò rí nǹkan kan ṣe sí nǹkan yẹn. The problem we are having now is that our Yoruba youth, ojú wọn ò really tí ì là sí nǹkan tó ń go on. By the time Yoruba people will stand up against you Igbo people, you go know say khaki no be leather. No be my business if dem take Edo. I don talk am before say if Edo people, the way wey dem dey support these Igbo people, when they want take, when they're ready, say they don't see something to do for Lagos State. Na Edo people head na dem go land. Go see it come pẹ̀lú nǹkan tó ń ṣe fáwọn yẹn. But Yoruba land, for Yoruba land, this 2024, we will fire you people. We will fire you people. And I have warned you. I said, if care is not taken, you see Babajide Sanwo-Olu that you people are thinking is mumu, is mumu, is mumu, that you are going to bring out the beast in him. And I can see that you are bringing out the beast in him. And we encourage that. MC Oluomo that is eating ìjẹkújẹ with you people. MC, let me repeat this. MC Oluomo that is giving you people chance, because we saw how he systematically worked against Tinubu. We saw everything. We saw how he fake people coming to, àwọn army wa ká mọ́lé, lórí, we saw all those things that game he played. But he himself kò ní lè gbà yín lẹ̀ ní tí time bá dé. Kò ní, he will not be able, that money that Cubana Chief Priest come to be giving him, that money, it will not save him when the time comes. Ṣebí ó ń tan rẹ̀ ni pé Sego ní Southwest, MC Oluomo ní Abuja. What is he going to do in Abuja? Apropos Oluomo. What is he going to do in Abuja? Is he going to be Minister of Transport in Abuja? Or in fact, let me leave that in matter. I go find time come do your own show. Because na him give una, he dey give una chance. Una come dey pretend say, ah, he's a bad person, but na him give una chance. Na him dey give una chance. Na him dey kpai any Yoruba youth wey wan say no. Ẹ̀yin ọmọ Yamiri yìí ò ṣe kíní, you go kpai them. E no go fit save una when the time comes. That oníjẹkújẹ, e no go fit save una when the time comes. Una go go, ó ti di túláàsì. Una go go.
If not, una meat, we go fry am, give our dogs. We go fry am, give our dogs. Baba Tinubu must wake up. He is sleeping. He's been sleeping for too long. All that talk that he's coming to talk that we are one, we are kinikan kinikan, we are better one together. Yes, we are better one together when you stay in your lane. You people will stay in your lane. Then we can be using long stick to be dealing with ourselves. Religion cannot destroy us, and you people are still coming to destroy us. For what now? Enough of the fuckery. You people must stop your fuckery. You people must stop your fuckery. Enough is enough. You will go and you will go good. You will go and you will go with nothing because you came with nothing. You came with nothing. You understand? You don't want Biafra. Who are you saying that to? You don't want Biafra. You don't want Biafra and you destroy all those things wey plenty like that for Lagos and even in my state, Ondo State. In fact, in the whole Yoruba land. Now you una destroy thing because una want Biafra. And now you are telling me that no, you go nowhere. Ara máa sán pa gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Iwuanyanwu, you need to begin to advise your dogs. I thank everybody that are giving stars there. I'm not seeing names, you understand? Because it's not showing on here. I have to check it from another phone. Orí fóònù mi ni mo ti lè máa rí. Mi ò lè rí ní ibi báyìí. So mo thank gbogbo yín. I greet you all. Happy New Year to everybody there. So it is this useless Igbo guy that I saw the video that came out that was telling his Igbo people that they must not go back to the east, that they will stay in Lagos State, on I mean Yoruba land, Edo land, Ijaw land, Urhobo land, Hausa land, and they will kpai there. You are not kpai in our place. We don't want you to kpai in our place. If you say you want to kpai, you know, because nǹkan tó fi ń ṣèyàn, but you will not cause mayhem in Yoruba land. You people will go and you will go for good. Do you think they build that Niger Bridge for fun? That Niger Bridge is your avion. It's your avion to your region. You will go. You will go. You will go. Ẹ̀yin olórí burúkú tó pé tó bá fún yín lé inú ilé tán ti fún yín yẹn, ẹ máa ṣe bakery ńbẹ̀. Ẹ san, you will go. Our youth have suffered enough. You Igbo people are the enemies that the Yoruba people have. You are the enemies that Yoruba people have. You are the one buying people in Benue State. You are the one buying people in Benue State. Do you understand me? We know that. If the leaders are made they pepe for una, na una dey kpai people for Benue State. If they see any Fulani from outside the country, na una pay them to come dey kpai people for Benue State. Because you already said, Nnamdi Kanu said, and we know it. It's not kò kí ń ṣe irọ́, that Benue State used to belong to you people. Benue State used to belong to you people. Geographically. It was because your useless leader, Azikiwe, was struggling Yoruba land with Awolowo. That was why they collected Benue State from you. It's not really like they collected it against self. The people there said they don't want to be with you. They don't want to be a part of you, so they cut them, join Benue State. So you should go to Azikiwe's grave and be cursing him. Don't be talking nonsense. Don't be talking nonsense because a mú sùúrù fún yín for a very long time. Mi ò ṣe politics, mi ò ṣe, but this 2024, this 2024, bí a ṣe ń kí oríkì àwọn ọmọ Álímì fún wọn la máa kí oríkì tiyín náà fún yín. Ṣé una dey dig? I don't want to play this guy video finish. I've been saying maybe me I play am again second time, but because of time, I don't want to play it again. Olórí burúkú ni àwọn Ìgbò yìí náà. Wọ́n á máa ta egbògi olóró, wọ́n á fi máa borí àwọn youth wa jẹ́. Àwọn yẹn á useless wọn. Tẹ́ bá ń sọ̀rọ̀ this way, Wọ́n máa wò yín pé àǹtí yìí tẹ̀ tí máa ń hate èèyàn jù, àǹtí yìí tẹ̀ tí ń ṣe kinní kan kinní kan jù. Wọn ò mọ̀ pé ìjà tá à ń jà lẹ́yìnkùnlé wọn láti lè fi save wọn ni. If you don't want to go, ẹ gbà mí. If you don't want to go before, why that destruction of Yoruba land? Why did you burn all those buses? Why did you destroy Yoruba land that badly? And so you had it on in your head that you will be in your Biafra land and still be business as usual in other countries. Is that what you were thinking? Is that what you were thinking? Instead of you people to encourage your leaders to work hard, instead of you people to encourage your leaders to work hard, and so you are calling us lazy. You, Igbo people, have the mouth to call Yoruba people lazy. When Baba Awolowo in the 70s, in the 60s, was able to give his people free education, Nnamdi Azikiwe tried it for 3 years and failed. He could not. He could not. And you have the right to be, you have the audacity to be calling us lazy? The Nigeria house in London, the Nigeria house in London, that is today Nigeria embassy, was bought with the money of the Yoruba people. And you still call us lazy. We have the best airport in Nigeria today. That any of you, anywhere you are going to, you want to cross through that airport. Even your governor of Enugu State, we want to travel and must pass through Lagos State airport. That airport was built with our money. And you have the audacity to call us lazy? Do you think we stole the money to build all those things? Do you think we stole money to build all these things? Because our leaders are just sophisticated morons. They think they are being politically correct. They allow you people to be functioning anyhow you like, to be selling drugs to our people to useless them. So you think the best way to pay us back is to call us lazy. Say we are envious of you. You that came to Yoruba land with bathroom slippers and black nylon bag. After Lagos State made you, after Yoruba land, restructure your life, you now have the audacity to call us lazy. And when we say Ogun go buy all of our leaders, una go say we too we bad, we too dey talk. We are not lazy. You people are the lazy ones. You are not only lazy, you are the biggest idiot on earth. Because it's only idiots that we have a land and will not develop that land and be going to other people's land and to develop them. Though we know you are lying, but it's only idiots that will leave their land and not develop their land and be talking rubbish. You are the lazy people. You are lazy physically. You are lazy in your brains. You are lazy physically. You are lazy spiritually. You are lazy intellectually. We made you. All of you, including Obi Cubana. All of you, including Peter Obi. We made all of you. Some of you came, you didn't know anybody in Lagos, so you were sleeping under the bridge. We made you. That Obi Cubana is what he is today, Yoruba people made him. That Cubana Chief Priest is how he is today, we made him. We made all of you. All your leaders.
We made all of you. It is not our fault that your leaders are useless. We cannot take, you know, we are not guilty of that. And it is not our fault that you don't see that your leaders are useless. When the time comes, because I think it is now time for me to be hammering on Tinubu's so that we will know that Ojú ogun le. Yes, so we educated them. We even, you know, we gave them clothes to wear. Those animals. Àwa la fún yín láṣọ tẹ́ fi mọ nǹkan tó ń pè láṣọ in the 80s. The Wawa people were still using leaf to cover their blockers in the 80s. We educated you. We made you something. You see, you people should be shameless. You people should be, I mean, should be shameful. You people should be shameful. You are shameless. If anybody wan talk for that Nigeria, eh? Wan talk, say people dey jealous them. Na we supposed to dey talk am. If anybody wan talk for that Nigeria, say people are jealous. Na we supposed to dey talk. No be una Igbo people. No be una. No be una. No be una. If not for you people, eh, Yoruba will have excelled, will be competing. Yoruba land will be competing with people, countries like America, UK, Japan, South Korea, Canada, Germany, Austria, France. We go dey compete with them. Some of them go dey our back sef. Before France gets a television station, we don get am. So probably France will be at our back. But na una carry una bad leg, una K leg, enter Yoruba land. Everything scatter, scatter. Nigeria nyama nyama. Na una. And we had enough of all this fuckery. We had enough of you people. We had enough of you people. You will go and you will go for good. You will go, you will go for good. One of your foolish people, ó kàn gbé update kan síta ni that they should look at Lagos. So the people that are making Lagos bubble, that they have gone home. Can you imagine? You people went home, you know, oxygenate, oxygen, better oxygen. E full Lagos when you people comot. Better oxygen. You can see the serenity on the street. Everything calm. No hold up. Nothing. No dirty on the road. No dirty on the road. Everything, everywhere clean. That is what we want. We don't want overcrowded land. We don't want it. It's not healthy. Una carry una own way of Christianity sef na madness. Na una go come people land with Christianity, dey cut wood, dey cut all the wood they supposed to give people better oxygen. Una go dey cut am away. Everything wey una lay una hand, you know, na evil. You people must leave, and you must leave for good. We want Baba Tinubu and Shettima to look into this case. They should not be looking at these people, okay? They are not important. These people don't know how things are. This man is talking for the whole Igbo people. He's talking for the whole Igbo people. We voted for APC because they promised us restructuring, and restructuring, for those of you who don't understand the meaning of restructuring that we want and that will benefit Nigeria, it is going back to how we used to be. Going back to how we used to live. You understand? Let everybody go back to their region and begin to develop at their own pace. That is what we voted for. This was why I campaigned for APC. And I think Baba Tinubu and Shettima and the whole APC caucus should begin to look into what they promised Nigerians and do things ASAP. I thank everybody for coming to watch me. I will see you next time and have a good evening. Have a happy new year once again. And I will see you when I see you.
Bye bye. Love you all. Ciao.